Bless Yorùbá wúyì. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí tẹ̀ padà.
Lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn o. Yé wọn náà máa pa lọ́la tó àbá tí rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè gẹ́ ní tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó.
Yorùbá nation ẹ jẹ́ ká parapọ̀.
Àsìkò ti tó.
Ìyà ló jẹ́ bàbá wọn kò ló jẹ́ wọ́n mọ́ o.
Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí tẹ̀ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ̀ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ̀ bí tẹ́ ń kó wa lọ,
Yorùbá ṣe tán ti padà sílé o.
A ò ṣe mọ́,
Àwa ń lọ, àwa ń lọ.
a ò ṣe mọ́, Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí tẹ̀ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Ẹ dákun o, wọ́n ní abáwọn ké gbàǹjarè o, kéré o, kéré o, kéré, ẹ wọlé o. Ẹ wò ó, jollof rice àwọn Christian làwa ń jẹ. Jollof rice táwọn Christian gbé wá fún wa là ń jẹ. Jollof rice àwọn Christian, ó tún ní egungun nínú. Mùsùlùmí ni mí, I am a practical Muslim, Muslim gidi ni mí. Jollof rice àwọn kí lórúkọ ẹ̀, àwọn Christian òun là ń jẹ. Ọlọ́mọdé àrí wàhálà o. To whom it may concern, please help me share this video. Wọ́n ní àbáwọn kéré, àbáwọn pariwo, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nílùú Kwara State o.
Kwara State, Àfọ̀n to be precise, àbí precise ni. Ẹ wo ọdún tuntun la wà yìí. This should be a violent free 2023. Ọdún tuntun òun la wà yìí. Ẹ má yẹ ká gba àgbákò ní ààyè. Ẹ má yẹ ká dá ìjà. Tàbí pé kọ́ ni ìwọ̀n àti bá gba imú. Ẹ má yẹ ká dá ìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn. Ẹ má yẹ ká dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní Nàìjíríà. This is getting out of hand. On the 5th of January, oṣù tá a wà yìí, wọ́n náà báwọn kéré wàhálà fẹ́ ṣẹlẹ̀ nílùú Àfọ̀n. Kọ́lọ́mọ ẹ̀ka rí wàhálà nílùú Àfọ̀n ní Kwara State. Ká má rí wàhálà ní gbogbo anywhere nílẹ̀ Yorùbá. Ìyá kan, Mrs. Falilat, gbogbo èèyàn mọ̀ ìyá yẹn sí ìyá Ọ̀ṣun, màmá Ọ̀ṣun náà máa ń pè Mrs. Falilat ní ìlú Àfọ̀n, Kwara State. Ẹ̀ tẹ́ bá jẹ́ ọmọ Kwara State, tẹ́ bá jẹ́ ọmọ Àfọ̀n, please, you say I am looking fresh because I am always fresh. Tí n bá lo fóònù mi ṣe máa ṣe máa rí. I will use this phone tomorrow for saying that. Ẹ jẹ́ àsọ̀rọ̀ gidi ẹni Yorùbá Wuyi fans ti dé nìyẹn. Thank you for saying I am looking fresh. Thank you for the compliment. I just have to ṣe bí ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí fún gbogbo àwọn authority, constituent, consequence of ẹ̀mọ̀ pàwọn mi lẹ̀ mọ́lẹ̀ mi ìdẹ̀ gbóyìnbó. Ẹ bá mi share fídíò fún gbogbo àwọn consequence àbí constituency àbí consequence whatever authority, kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Àfọ̀n. Àfọ̀n ní Kwara State, Madam Falilat, Mama Ọ̀ṣun, wọ́n náà wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun ní January 5th, 2023, nínú oṣù yìí. Ráìsì mi gan ta. Nínú oṣù yìí, on the 5th, wọ́n náà fẹ́ ṣe ọdún Ọ̀ṣun ní Àfọ̀n, Kwara State. Àwọn Muslim Kwara State dẹ̀ ti dìde. Wọ́n ní ìyá Ọ̀ṣun kò gbọdọ̀ ṣe ọdún Ọ̀ṣun ní Kwara State láfọ̀n. Wọ́n nítorí Islamic State. Wàláì ẹ̀ mọ̀ dáadáa. God bless Mr. Fẹ́mi. Àwọn tí wọ́n mọ ìyá Ọ̀ṣun sọ pé àwọn ọmọ ìyá Ọ̀ṣun ní Kwara State, wọ́n ní wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun. Madam Falilat, ìyá màmá Ọ̀ṣun, wọ́n ló fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, ó fẹ́ bọ Ọ̀ṣun ẹ̀ ní Àfọ̀n, Kwara State. But àwọn Muslim, happy new year, mo kí yín, ẹ wá jẹ ìrẹsì. Ìrẹsì àwọn Christian làwa ń jẹ yìí, ìrẹsì àwọn Christian là ń jẹ. Egungun yẹn rọ̀, egungun ògúnfe gan náà fi sí ó rọ̀ wájẹwájẹ. Consequence àbí constituency àbí consequency authority. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ọdún Ọ̀ṣun. Àwọn Muslim Kwara State ní Àfọ̀n wọ́n ti dìde. Wọ́n ní ìlú Àfọ̀n Muslim state ni, àbí Muslim city àbí Muslim town ní Àfọ̀n ní Kwara State. Wọ́n ní ìyá Ìyá Ọ̀ṣun gbọ́dọ̀ ṣe ọdún Ọ̀ṣun tó fẹ́ ṣe ní January 5, 2023. Wọ́n tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun kó lọ sí Òṣogbo, kó lọ bọ Ọ̀ṣun níbẹ̀. Àwọn tí wọ́n wá jẹ́ ọlọ́ṣun tí wọ́n súnmọ́ ìyá Falilat, ìyá ọlọ́ṣun, àwọn náà ti ní kò sí tó jọ, àwọn máa ṣe ọdún Ọ̀ṣun ní January 5, èyí ní second. Ẹ dákun, ibo la fẹ́ rú gbà? Ṣé ogun àti ìjà ẹ̀sìn kan ló ń bọ̀ yìí? Forget say èmi ní APC, èmi ní PDP, èmi ní Yorùbá Nation. Ọmọ Yorùbá ni mí. I am a Yorùbá before I become kí ni mo before I become Muslim. Yorùbá ni mí, ìdílé mi, ìran mi, ìran Yorùbá ni. Ìlú tá a wà yìí, àwọn àáfàá ń wá síbí. Mo lọ wòlímọ̀ ń jọ wò, àwọn tó bá mi ya fọ́tò níbi wòlímọ̀ ní Amẹ́ríkà ni. Amẹ́ríkà ò ní kí àwọn àáfàá kan má ṣe wòlímọ̀. Ilé kéwú wà l'Amẹ́ríkà, ilé kéwú tí wọ́n ti ń kọ́ ọmọ ní kéwú sànsàn, tí wọ́n ń ṣe wòlímọ̀ Àlùkùránì, ìdájí, whatever, tí wọ́n ti ń ṣe kéwú nílùú yìí. Ilé Kírísítẹ́nì, ṣọ́ọ̀ṣì wà ní Amẹ́ríkà tí wọ́n ti ń ṣe ṣọ́ọ̀ṣì, tó ní kálukú ń ṣe ẹ̀sìn ẹ̀. Ibi tí wọ́n tó bá fẹ́ bẹ́ ajá Ògún, tó bá fẹ́ bẹ́ ajá fún Ògún, ibi tí wọ́n ti ń sin Ògún ó wà níbi. Ẹ má ẹ̀kọ́ tàn yín o. Babaláwo wà l'Amẹ́ríkà, babaláwo, oníṣègùn wà l'Amẹ́ríkà, àwọn tí wọ́n ń bọ nǹkan oríṣiríṣi wọ́n wà nílùú Amẹ́ríkà. America is progressing. As a Muslim, I dare not attack any Christian or kí n go against ẹ̀sìn ẹ̀. And as a Christian, kò sí Christian tó lè challenge mi. Ó ní take away ló gbé wá fún wa, àwa tá a sí tá a gbélé, àwa táwa ọlọ́mọdé wa ní jà kí oníṣẹ́, àwa táwa lẹ́nu iṣẹ́ lọ́jọ́ ọdún àti lọ́kejì ọdún. Take away làwọn Christian gbé wá fún wa. Mo jẹ ìrẹsì tán, mo tó fọ́ egungun. Mo jẹ ìrẹsì Christmas tán, mo tó fọ́ egungun. Now, kí ló fẹ́ ṣẹlẹ̀ nílùú Àfọ̀n tó bá bẹ̀rẹ̀ wàhálà nísìn? Ẹni tí ò ń ṣe Muslim, same thing in UK. Ẹ ayé yóò ní bàjẹ́, ẹ ní ṣe àgbá ilé ajé wà ní UK. Ẹ èmi ò dájọ́ o. Kẹ́ni àfáà má come for me o. Ẹ̀yin àfáà máa jáde nísìn. Èmi ò dájọ́, please don't come for me. But ẹ ṣe jẹ́ ká gba ìfẹ́ ní ààyè. Hey, if you want to take me to your ẹ̀sìn, preach your ẹ̀sìn for me. Ìyá ọlọ́sùn yìí, a lè preach fún pé ní Islam o, Islam record, Islam ní o, preach Islam kíní kan. We preach to her, ó lè gbà Islam látara abẹ. Tí ò bá dé gbà Islam, ẹ jẹ́ ká fi sílẹ̀, àwa kọ́ la máa dájú ẹ̀. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yà mi náà ṣe yín dandan kó ṣe kíní o, pé kó ṣe ọdún Ọ̀ṣun o. But this àwọn ọlọ́sùn, àwọn náà ti fárígá o. Ó ti di bólè dogun kó dogun, bólè dìjà kó dìjà. Yorùbá sí Yorùbá, Fúlàní ò bá wa jà mọ́ sí, àwa la tó ń rúra wa lọ́rùn torí ẹ̀sìn. Why all this ẹ̀sìn? Ẹ bá mi share fídíò yìí fún àwọn consequence àbí constituency àbí constituency authority. Ẹ̀wọ̀n pé mi ò gbóyìnbó, ẹ má rẹ́rìn. Kí ló táwọn èèyàn rẹ́? Ẹ má rẹ́rìn jẹ́ pé mi ò gbóyìnbó. All this consequence, constituency, but wàláì tàláì, ẹni tó kọ òyìnbó èkó tún kọ irú òyìnbó burúkú wo lẹ kọ yìí? You think I will be able to pronounce? I can't even see it. This thing you wrote, Mr. Diamond, you think I will be able to pronounce this òyìnbó? No. Mi lè jẹ́ kẹ́yìn mi wá yọ. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ yín mi wó egungun àwọn Kírísítẹ́nì ni. Now please, ẹ bá wa share fídíò yìí fún àwọn tó bá jẹ́ authority, àwọn ọlọ́pàá ni, àwọn sójà ni, kọ́ yé lé àwọn Yorùbá Nation káàkiri. Àwọn ìjọba náà, kí wọ́n dìde, kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Nàìjíríà, nǹkan tí mò ń sọ fún yín lélẹ́yìí, ẹ máa ta ló ń rẹ́rìn ẹ̀ tí máa gba yín? Ẹ má rẹ́rìn jàre, ẹ̀yin fans mi yín gan ẹ̀ dá. Mo ti block gbogbo ẹ̀yin fans mi. Ara nǹkan tí mò ń sọ fún yín ni, but you always say ọmọ aláwọ̀n lílọ yẹn máa kálòlò yẹn. Ẹ̀sìn ò kí ń ṣe jàgídíjàgan, ẹ̀sìn ò kí ń ṣe pákánleke o. Èmi àti yín ń lo fóònù. China ló ṣe fóònù o, kò ń ṣe Saudi o. À ń lo fóònù, à ń travel lọ sí China, àwọn wọṣọ China, àwọn bàtà China, àwọn wọṣọ Indian, àwọn wọṣọ America, àwọn ti France, àwọn ti lọ. À ń lo àwọn nǹkan wọn. A condemn ẹ̀. If truly ẹlẹ́sìn ni wá, constituency, ẹ ṣe jẹ́ àrẹ ìyá mi Mary, àwọn tó gbóyìnbó ti correct mi. Wọ́n ní constituency. Ẹ wọ àwọn mi lẹ̀ mọ́lẹ̀ wáyé kí n gíra mi jẹ. Adéṣẹ̀wẹ̀ máa rẹ́rìn bá fún yín kò ní mú. Ẹ jọ̀ọ́, ẹ̀yà mi bẹ́ẹ̀gì, mo ń bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí fún àwọn tí wọ́n mọ ètò ìlú. Ìyá ọlọ́sùn Fàlílàtì, ẹ fi tó àwọn ìjọba létí. Ẹ̀yin mùsùlùmí náà, ẹ lọ fi ọ̀rọ̀ yín tó àwọn ìjọba létí. Ẹ jẹ́ kí àwọn èèyàn, káwọn ìjọba dá sí i. Ẹ má sọ kí ní ìdí bó lè dogun kó dogun, bó lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Nígbà tí mùsùlùmí ọlọ́sùn àti èpè ń bọ̀, nígbà tí Yorùbá ọlọ́sùn àti Yorùbá mùsùlùmí tá bá bẹ̀rẹ̀ sí ní jà, because àwọn tó ń ṣe Ọ̀ṣun nísìn, àwọn oníṣẹ̀ṣe, wọ́n sọ pé àwọn ò ní gbà. Làwọn ẹni kí wọ́n pariwo síta nísìn, wọ́n láwọn ò ní gbà. Ọdún Ọ̀ṣun must wáyé, mi ò gbóyìnbó, must come to pass ní Àfọ́n ní January 5th, 2022. Madam Latifat, Mama Ọ̀ṣun, the announcer. Àwọn mùsùlùmí náà ti bọ́ta, wọ́n ní nothing like ọdún Ọ̀ṣun nílùú Àfọ́n.
Ìlú Àfọ̀n is a Muslim ìlú. Kí ni òyìnbó ìlú? Mi mọ̀ kí òyìnbó ìlú rẹ̀ wọ́n ní àwọn èèyàn ní táwọn náà bá fẹ́ ṣọdún ọdún iléyá kí lọ sí Saudi. Ṣe gbọ́? Ṣe gbọ́, ẹ̀yin àfà ẹ̀yẹ, ẹjọ́ ẹjọ́. We are just religious in Nigeria. Gbogbo àgbáyé pátákà, gbogbo ayé papù jù, ẹni tó gbàdúrà jù, tó gba àwẹ̀ jù, tó yan sàká, tó ṣe sàárà, tó lọ ṣọ́ọ̀ṣì jù, tó ṣe ṣòru, tó bọ omi, bọ Ọ̀ṣun, bọyá jù ní the whole world, Nàìjíríà ni. Nàìjíríà, àwa la ṣẹ̀sìn jù. Akẹ́kọ̀ọ́ náà títí títí síbi pé Ọlọ́run gan-an ó fọwọ́ lẹ́rán báyìí. A pè Ọlọ́run títí, ó dà pé Ọlọ́run gan ti tilẹ̀kùn ilẹ̀kùn ẹnu ọ̀nà Nàìjíríà. If not, àwa la pray jù. Àwa Nàìjíríà ènìyàn ń jẹ jù ní àwọn tí wọn ò níṣẹ́ ń sin, unemployment tó wà Nàìjíríà, over 20 million unemployment, unemployee tó wà Nàìjíríà, over 20 million. Over 20 million children are out of school. China, gbogbo àwọn ọmọ China ni wọ́n lọ sí school. Time tí èmi fi lọ sí àsàlátù lóru láàárọ̀ Monday, táwọn Christian fi lọ sí ṣòru, tí ìyá ọlọ́tún fi ń bọ Ọ̀ṣun, àwọn ọmọ China, technology làwọn náà ń kọ́ àwọn ọmọ wọn. Mi ò ní kò, happy new year, mo kí gbogbo everybody. Mi ò ní kò sí Ọlọ́run o. I am not preaching against religion. I am just preaching against violence. Tálámọ̀ tó máa kàn. Ìyá ọlọ́sùn tó bá na ọmọ ẹ̀ ní tẹ̀hùn kínní, òun náà ò ní dákẹ́ o. Òun náà mo tó lè dà sáàrin ìlú sí gbóná máa wọ̀lú o. Ìyá àáfàá tí wọ́n da nǹkan sọ́mọ ẹ̀ lára, òun náà ò ní dákẹ́ o. Òun náà mo tó máa fà o tí àgbákò máa wọ ìlú o. I am preaching against violence. Ẹ má jẹ́ àfiwá Yorùbá ṣe nǹkan ń ṣe wá ni. When I talk, you think she is kíní. Èmi ò fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá. Nǹkan tó ń jẹ́ wàhálà kínkínní báyìí, I don't want it. Please, ẹ bá mi sọ fáwọn constituency àbí constituency, constituency, whatever authority, let them put their leg, kí wọ́n tẹsẹ̀ bọ́, kí wọ́n tẹsẹ̀ bọ́, put their leg inside case yìí o. Èyí ní January 2nd, 2023 o. On the 5th January, ó kù 3 days, 2023, ní yóò Ọ̀ṣun ló fẹ́ ṣe Ọ̀ṣun o. Àwọn àáfàá tí ní wọn ò bí kú kó ṣe ọdún Ọ̀ṣun. Tó bá fẹ́ ṣe Ọ̀ṣun, kó máa lọ sí Òṣogbo. Àmọ́ àwọn ṣe iléyá àti kíní, wọn lọ ṣe ń Saudi o. Ìlú Àfọ̀n ni wọ́n ti ṣe. Èmi ò fẹ́ wàhálà. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn tẹ́ lè pè, ẹ bá wa pè wọ́n o. Èmi ò fẹ́ ogun ní ilẹ̀ Yorùbá. Mi ì fẹ́ ogun, mi ì fẹ́ ọ̀tẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀ ní ayé tá a wà yìí. If you don't know, Nàìjíríà nìkan, only in Nigeria ní pálapàla ẹ̀sìn tí ń wáyé. We have, go and search it, 4,700 and something ẹ̀sìn, 4,700 and something religions ló wà ní ayé nígbà tí mo wò last ní last year, 2022. The last time I checked about the religions in the world was 2022, and then it was 4,723 religions ló wà ní ayé. Less you know wípé ní ayé yìí, àwọn kan wà pé ọmọ ẹran ni wọ́n ń sìn. Yes, ọmọ ẹran, that's ọmọ à ń pè ní kinní kan goat. Ọmọ tó bá tí goat bá bí ọmọ ẹran, òun ni wọ́n ń sìn. Wọ́n ní body ẹ̀ wà fluffy, they love the way it tastes, òun ni wọ́n ń sìn. Ìjọba Amẹ́ríkà ò dì wọ́n lọ́wọ́ mú kọ́ máa sìn tó fẹ́ sìn. That is their belief. That you don't even know, some people don't even believe that God exists. Àwọn kan, kí ló dé ń gbèjà Ọlọ́run? Nigerians, why are we like this? When you have problem, tó bá ní ìṣòro, you will leave your problem to God to solve for you.
God, please solve my problem. Then why are you having problem with human being like you because of God? Why are we fighting for God? Ṣé Ọlọ́run wa, ṣé ọ̀lẹ ni? God is never ọ̀lẹ. Why are we fighting? Why are we defending God? Ẹ̀yin ará Àfọ̀n, please share this. Let ọba Àfọ̀n, ọba ìlú Àfọ̀n, let ọba ìlú Àfọ̀n see this. Kí ló dé? Kí ló ń ṣe wá gangan? Must we fight? Ìlú òyìnbó la wà yìí sí, òtútù tó ti jẹ gbogbo ẹnu mi. Ẹ wo gbogbo ẹnu. Ọmọ kan tó bá máa bú mi, á ní, "Stop smoking igbó." I never smoke. I don't even drink. I don't drink. I don't smoke. That's why mo wà nílùú òyìnbó. Òtútù ló jẹ ẹnu mi báyìí. Ṣé tí ẹ̀sìn tá à ń ṣe tó bá gbè wá, tó yẹ ká máa lọ sí ìlú onílùú? Tell me, kí ni ẹ̀sìn Amẹ́ríkà? Àlàáfíà la fẹ́ nílẹ̀ Yorùbá. Nigeria mentality ó lò, ó lò gidi. Ẹ̀yin ará Àfọ̀n, ẹ má dá ogun sílẹ̀. Àfọ̀n is controlled by Ìlọrin Emirates. You right. Ẹ̀yin ará Àfọ̀n, ẹ má dá ogun sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ má dá wàhálà sílẹ̀. Ẹ sọ pé ẹ fẹ́ kí wọ́n máa ṣe ẹ̀sìn Ọ̀ṣun. Ẹ̀hùn governor lu yín kókọ, kí ló máa ń kọ ná? Constitution. Tí governor lu yín bá lè kọ constitution o, governor Kwara State kọ constitution pé there must not be, òyìnbó dé o, wàhálà dé o, there should not be Ọlọ́ṣun in Àfọ̀n in Kwara State. Let your governor make it a written, not just verbal. He can make it a verbal. He can say it on the air. That's verbal. But he can still make it a written one. Kí wọ́n ṣe law yẹn pé ẹ má jẹ́ kí Ọlọ́ṣun ṣe Ọ̀ṣun. Then any Ọlọ́ṣun bá fẹ́ ṣe Ọ̀ṣun, government will send ọlọ́pàá to ìyá Ọlọ́ṣun to arrest her, nítorí pé she goes against the law of Afon or Kwara State generally. Let your governor hand over that. Report to the police. Let your governor do this. Governor, kí ló kọ governor Kwara State? Ẹ bá mi kọ governor Kwara State. Ìlú tá wà yìí, kí lẹ̀ ń dára yín láàmú? Kí lẹ̀ ń dára yín láàmú? I know of a guy, not a guy, a family in Nigeria. I know of a family in Nigeria. I don't want to mention his name. But àwọn tí wọ́n bá gbé Ìjọra, wọ́n máa mọ family tí mò ń sọ yìí. I know of a family that they never believed God existed. Fàwọn family kan wà ní Ìjọra, wọn ò gbà pé Ọlọ́run wà. Ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n Abdulrahman, Governor Abdulrahman, ẹ wá ṣe law o, káwọn ọlọ́sùn máa bọ Ọ̀ṣun ní Kwara State. Please come and make your law. Or else tí wàhálà bá ṣẹlẹ̀ láfọ̀n, we come out láti wá parí. Ẹ bá mi hashtag, ṣe ẹ bá mi hashtag Governor Abdulrahman, Governor of Kwara State, Abdulrahman Abdulrasaq. Please hashtag him. Governor of Kwara State, Abdulrahman Abdulrasaq, please hashtag him. He should come out before the 5th. We don't want wàhálà nílẹ̀ Yorùbá. Àwọn kan wà ní Èkó mẹ́rin níjọba mẹ́rin. Wọn ò gbà, family ni wọ́n wípé Ọlọ́run wà. I know them very well. I wine, I dine with them, I eat with them, I drink with them. Tí n bá fẹ́ lọ kírun, wọ́n máa ń fi ṣe èyẹ ni wọ́n ní mo fẹ́ lọ ṣe exercise ni. Wọ́n ní tó lọ sí tó fẹ́ lọ kí gbogbo ṣe exercise. Tó bá lọ church, wọ́n máa ní pé o fẹ́ lọ ṣe kínní ni. Wọn ò kí ń sọmọ wọn ní Joseph, wọn ò kí ń sọmọ wọn ní Ramota, wọn ò kí ń sọmọ wọn ní àwọn orúkọ yẹn. Àwọn orúkọ Yorùbá ni wọ́n máa ń sọmọ wọn. Ilẹ̀ bí kọ́kọ́ sọmọ ní ìmọ́lẹ̀ ayọ̀, ìmọ́lẹ̀ ayé ti jí, ayé ti ṣe kínní kan.
Wọ́n sì exist di èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí. I know them very well. To your surprise, I will surprise you o. Èmi ń kírun, àwọn kan lọ church. Àjọ ni family yìí ń gbà. Family tí mo sọ fún yìí, àjọ làwọn family yẹn ń gbà. Bí àwọn ará àjọra ṣe ya wèrè tó, tó máa ń ja gòbe, tó máa ń fa wàhálà níjọra tó. Ghana must go, travelling bag ni boy máa fi lọ gba owó ní bank àní inú ilé. Bó ṣe ń gbé Nàìjíríà, ó ń gbé ìjọra, kò ń kówó lọ sí báǹkì o. Àjọ ló ń gbà. Kò wá sí ìjà tí wọ́n lè máa jà níjọra tó bá ń gbé owó bọ̀, ó máa gbé owó yẹn gbà àárín wọn kọjá ni. Báwọn ọmọdé ṣe máa fa wàhálà tó. Ó máa, if you are watching me, is one of the ọmọ bàbá yẹn, ara àwọn ọmọ ọmọ mi ni. Ó máa gbé owó yẹn kọjá láàrin àwọn tí wọ́n ń fa wàhálà, wọn ò ní dá dúró. Ìjọ tí mo ti ń gbọ́ story bàbá wọn, I know the father, I know the mother. Kó tó gbọ́n àmì èyí kú, mo mọ bàbá, mo mọ ìyá, mo mọ gba wọn pátápátá tí wọ́n ti ń gba àjọ wọn kí kówó wọn lọ sí bank. Ó lè rob wọn rí. Yes, ó lè rob àwọn bàbá yẹn àtìyá yẹn rí tó di pé wọ́n kú. Àjọ yẹn làwọn wọn dẹ̀ ń gbà, wọ́n dẹ̀ exist. Wọ́n ní kò sí tó ń jọ́ lọ́hùn. I don't know if they have their own Ọlọ́run tí wọ́n ń pè ní corner. There are so many people here nílùú òyìnbó bí, they will tell you kò sẹ́ni tó ń jẹ́ Ọlọ́run. They don't believe in God. Wọ́n lè ṣayé wọn. China don't believe in Muhammad. China ò mọ tó ń jẹ́ Muhammad, kò gbà tó kò. China believe pé Muhammad is just an human being like me and you. China believe pé Jésù ọmọ àǹtí Maria ní Jerusalem. That is what China believe. They have their own God. Ẹ lọ wo Ethiopia, bí àwọn ọmọ wọn ṣe máa ń fine tó dẹ̀ ń jayé wọn. Wọn ò gbà k'anybody colonize àwọn. Èdè wọn ni wọ́n ń sọ, ẹ̀sìn wọn ni wọ́n ń sọ. South Korea, wọn ò bí ẹrẹ. Àáfàá tó bá mọ̀ pé òun gbójú gbóyà, òun dáńtọ́ńtà àbí wọn bá ń sọ òun ní agbára, òun lè sọ pé ah, òun fẹ́ jà fún ẹ̀sìn, kó lọ South Korea, kó lọ gbé Kùránì dání ta gbàgbà báyìí, tí wọ́n bá ní bẹ́ orí ẹ̀. Tó bá mú pieces of Quran dání ní South Korea, a piece lásán, not odidi o, ní South Korea, ìjìyà ẹ̀ṣẹ̀ ní pé kó lọ bẹ́ orí ẹ̀. South Korea exist. Ẹ lè rí ọmọ South Korea kó níyà ń jẹun títí tí kó wá sáwá sí Nàìjíríà kó fẹ́ wáṣẹ́. South Korea never want to Nigeria láti wá wáṣẹ́. Ní South Korea, wọn ò bí ẹ̀dá kó ní pásítọ̀ ní mí, mo mọ Jóòbù, mo mọ kíníkan kíníkan, kó gbé Báìbù lọ sí South Korea, kó lọ mú pieces kan dání báyìí, kó gbé dání báyìí, wọ́n máa bẹ́ ẹ lórí ni. They banned Quran and Bible in their country, yet wọ́n exist, yet wọ́n ṣe ìlú wọn, wọ́n ṣe ìlú wọn, wọ́n dẹ̀ ń jẹ ọrọ̀ ìlú wọn, ayé wọn dẹ̀ ń da. Agbára tẹ ẹ ní tẹ fẹ́ fi bá ìyá Ọ̀ṣun jà, agbára táwọn ọlọ́ọ̀ṣun náà ní tí wọ́n fẹ́ fi bá àwọn mùsùlùmí jà, ẹ channel agbára yẹn papọ̀, ẹ fi face ìjọba. Ẹ sọ fún ìjọba Nàìjíríà pé báàgì ráìsì 50,000. Ẹ face ìjọba Nàìjíríà, ìyá Ọ̀ṣun àti ẹ̀yin mùsùlùmí tẹ fẹ́ jà, tẹ fẹ́ on the 5 ní January 5, ọdún tuntun lẹ fi ọjọ́ ìjà yín sí. Ọdún tuntun, January 5 lẹ fi 2023 lẹ fi ọjọ́ ìjà yín sí. Ẹ channel agbára yẹn papọ̀, ẹ fi face ìjọba Nàìjíríà. Ẹ kọ̀, ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀ fún ìjọba Nàìjíríà. Iye tí wọ́n ń ta báàgì ráìsì, èló ni petrol ládùúgbò yìí, èló ni kílò gáàsì tẹ̀ fi ń dáná? Most àwọn ìyàwó yín ẹ̀ tẹ̀ ń jà yìí, àwọn Muslim máa lọ gbé play card, ẹ máa ṣe ọdún Ọ̀ṣun o, ẹ máa torí kíni? Ṣé ọdún Ọ̀ṣun ló máa ní kí owó gáàsì kó dín wálẹ̀, àbí ọdún Ọ̀ṣun ló fẹ́ ṣe yẹn tí wọ́n bá ṣe lówó gáàsì máa fi lọ sókè àbí máa fi dín wálẹ̀? Why are we like this? Love is the key of life. Ọlọ́run inú ìfẹ́ lọ́lọ́run bá ń gbé. Ìfẹ́ tí ò sí Nàìjíríà ni kò ṣe sí Ọlọ́run Nàìjíríà.
La ṣe ń pe Ọlọ́run bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ti dákú. We call Ọlọ́run every day like say Ọlọ́run don dákú. À ń pe Ọlọ́run bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ti dákú tó pé kò sí ìfẹ́. There is no love in Nigeria. And wọ́n níbi tí ìfẹ́ bá wà ni Ọlọ́run máa ń wà. Love is the key. But the Bible said, love your neighbor as yourself. Eh? Wọ́n ní àdúrà ní ọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Mùsùlùmí ní àdìgún náà tẹ̀jídùn lákùn. Àbí àdúrà òsèfùlù múmi. Àdúrà náà ní gidi Mùsùlùmí. Àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ní ìwúre ló lè ṣe. Àwọn ń ṣe ìwúre. Why tí a fèsì kókàkó fèsì kó tó ní? Let everybody face ohun tó ń ṣe wá nísìn, ó ju ẹ̀sìn lọ. Ohun tí àwọn olóṣèlú tí wọ́n ṣe ń fìyà jẹ wá nìyẹn o. Yes, ìdí tí àwọn olóṣèlú ṣe ń fìyà jẹ gbogbo aráàlú tí wọ́n ṣe ń mú jẹ gbé nìyẹn. You know why? Ohun tó yẹ ká rán àrán, bóyá ìṣẹ́ ìyà ló jẹ́ kó rí wá sún mẹ́yìn, ní ò jẹ́ kí ọpọlọ wa ṣiṣẹ́ dáadáa láti believe pé ó yẹ ká gbèjà Ọlọ́run. Ṣé jà Ọlọ́run ló kàn ká gbà ní ká gbè ní? If you like, fight from God from today till tomorrow. Tó bá dé tó fẹ́ ra gáàsì, tó fẹ́ fill gáàsì, the same iye tó àáfàá bá san láti fill gáàsì, iye owó yẹn ni pásítọ̀ máa san láti fill gáàsì. Iye owó yẹn ni iye ọlọ́sùn, babaláwo, oníṣègùn ni wọ́n máa san. Yet àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n ń kó owó sí àpò tiwọn, àwa tálíkà à ń bára wa jà. Wá, ìwọ tó fẹ́ jà, ìjọ wo ló gbọ́ pé ẹ̀hún Ṣéhù Muyideen ó bọ́ sọ́lẹ̀, ó lọ báyọ̀ ọlọ́sùn jà? Ìjọ ló gbọ́ pé Pásítọ̀ Adébóyè ó bọ́ sọ́lẹ̀, ó lọ bá àfáà Suleiman jà? Ìjọ wo ló gbọ́ pé bàbá Ẹlẹ́bùúbọn, kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá, pé bàbá Ẹlẹ́bùúbọn wá mú àgbádá wọn gbé àkún wọn gbé sọ wọn ló yá lẹ́nìí, a gbọ́dọ̀ bá wọn àfáà jà ni? Ìjọ wo ló gbọ́ bẹ́ẹ̀? Ẹ yé brainwash àwọn èèyàn pẹ̀lẹ́sìn. The same way tí wọ́n brainwash àwọn Boko Haram, tí wọ́n sọ fún wọn wípé tó bá kú sẹ́sìn jihad tó ń jà yìí o, tó bá kú sọ́nà jihad yìí o, wàá fẹ́ ìyàwó virgin ọlọ́mọge 1,000 ọlọ́mọ fún ẹ lọ́rùn, tó bá kú okú gbé. Kí ni mo sọ fún ẹ? Tó bá kú okú gbé fábàdà, o ò ní, Ọlọ́run ò ní fún ẹ ní virgin kankan lọ́run. Àwọn virgin tó wà lọ́run gan ti tán. Ayé gan àrí virgin. Ta ló lè gbúgbá mẹ́mi àti ẹ? Àwọn virgin tó wà láyé ti tán, kò sí virgin kankan lọ́run tọ́lọ́run fẹ́ fún ẹ. Tó bá kú okú gbé. Ayé will still continue. A máa máa ṣe ayé lọ. They keep on deceiving you, brainwashing you. Ẹ máa wo àwọn tí wọ́n máa lọ báyọ̀ lọ́sùn jà lọ́ndì 50 nísìn. Àwọn àfáà àgbà, àwọn àfáà ńlá, wọn ò ní sí láàrin wọn o. Àmọ́ àwọn sòsóde sòsóde, mùmúde mùmúde mùmúde, wẹliwẹli, àwọn náà máa ṣíwájú. Ẹ rántí wípé àwọn tí wọ́n ń darí Nàìjíríà, tí wọ́n ń kówó jẹ, tí wọ́n ń fìyà jẹ wá, tí wọ́n ń pa wá nípakúpa, tí wọ́n ń ṣe oríṣiríṣi fún wa, àáfàá àti pásítọ̀ ni. Ẹ ṣí ọpọlọ yín kalẹ̀ before anybody will push you pé kó lọ fa wàhálà. Wọ́n ti pé ẹ̀hùn kí ló ń pẹ̀ Buhari, Alhaji Muhammadu Buhari. Buhari lọ sí Mecca nsìn, a ti fẹ́ tó 1 million times tí Buhari lọ Mecca tó ń dé, tó lọ Mecca tó ń dé. Yet Boko Haram ń jí wa gbé, wọ́n pa wá Nàìjíríà, wọ́n ṣe gbẹ. Kí ni Buhari ṣe sí? Alukurani sọ fún Buhari pé kó govern ìlú ẹ̀ dáadáa. Alukurani ṣàlàyé fún Buhari wípé àwa tá jẹ́ ọmọ ẹ̀yìn àgbọ́dọ̀ jẹ̀yà. Ṣé bí ànábì Muhammad sallallahu alaihi wasallam, ṣé bó ṣe ṣe Mẹ́kà ní tí gbogbo yín lọ sí umura, òbítíbitì mílíọ̀nù lẹ́ ń kó lọ sí umura, lẹ́ ń kó lọ sí hajj? Ṣé bá ànábì Muhammad sallallahu, ṣé bó ṣe ṣe ìlú ẹ̀ ní? Pastor Evangelist Yemi Ọ̀ṣínbàjò, Someone pastorized Yemi Osinbajo and make him a pastor. Pastor Redeem Yemi Ọ̀ṣínbàjò. Yemi Ọ̀ṣínbàjò wà láyé nígbà tó lọ yìnbọn pa ọmọ ní Lekki toll gate o. Has he said anything about it? No. Instead, he came out to lie. Yemi Ọ̀ṣínbàjò is a pastor and he's lying. Alhaji Bola Ahmed Tinubu promised us heaven and earth in 2015. But tí Buhari wá dé rẹ̀, we will get it, we will make you this, we will pay you 5,000 every month for employment, we will do this. Àdéhùn wọn lẹ́rù àlùkáwà ní ẹrù Ọlọ́run. Alhaji Tinubu, Ahmed Tinubu has never done anything. Wike, Gbajabiamila àtàwọn Muslim Gbajabiamila náà, tàtún ní Kírísítẹ́nì nínú wọn, Rájí Fáṣọlá àti ẹ̀mọ́ tó ń ṣe, tàtún ní Kírísítẹ́nì wọn dákọ̀ àwọn Kírísítẹ́nì tó wà láàrin wọn. Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́mugbó, Tẹ̀bílíkì oníṣòkòtò kékeré ni Ràúfù. Ràúfù Arẹ́gbẹ́mugbó, Tẹ̀bílíkì oníṣòkòtò kékeré ni ó wà ń bẹ̀. Wọ́n pa àwọn ọmọ lọ́ṣùn. Akérédolú is a Christian. Ìyàwó is a Christian. Wọ́n wọ ṣọ́ọ̀ṣì lọ́ṣùn, wọ́n rọ wọn ní bájínátù ìbọn, wọ́n pa àwọn ẹlẹ́lẹ́dì dànù. Jésù ò dìde. Fọ́tò Jésù wà nínú ṣọ́ọ̀ṣì lọ́tọ́ lọ pa àwọn èèyàn. Wọ́n ti ṣe prayer tán, wọ́n ṣe oore ọ̀fẹ́, wọ́n ṣe oore ọ̀fẹ́ bá tiwọn, wọ́n ṣe every oore ọ̀fẹ́. Àwọn atiláwí wọlé, wọ́n rọ wọn níbọn. Jésù, the picture of Jesus in the church there, refused to stand up and say, "Oya, ẹ mú ìbọn yẹn dúró, ẹ gbọ́dọ̀ wá fìbọn jà." Tell us what we don't know. Stop brainwashing us. And stop nonsense. I am a Muslim. A practical, practical. Wàláì, most yín ẹ kírun tó mi. Most yín ẹ wò mi ti ẹ̀ mọ̀ pé méjì wò ó tó tiri. Mi ṣe mi mọ̀ pé máa ṣe show. Wọ́n kàn wá mi sí mi pé máa ṣe show tó tiri. I have my praying mat. I have my praying mat. I have everything. Forget whatever. Forget people. I am a practical Muslim. I don't smoke. I don't drink. I don't fornicate. Yes, I am proud. I am a proud married woman. I don't drink. I don't smoke. I don't fornicate. Ṣé adultery no man pè àbí I don't commit adultery. Yet, Christian gbóúnjẹ wá fún mi, oúnjẹ New Year. Èmi jẹ o, mo jẹ nítorí pé Al-Qur'an jẹ́ ká mọ̀ wípé nígbà táwọn Ànábì Mùsá tó sá kúrò ní Mẹ́kà, tó sá lọ sí Mẹ̀dínà, cousin Khadija, ìyá wa Khadija, first wife Ànábì Mùsá salam. Yes, come in. Give me a second, please. Oh, go, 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 go. That's first wife Ànábì Mùsá salam. Ẹni tí ó gbà ní tó gbà Ànábì Mùsá salam ní àlejò, ìyá wa Khadija, cousin ẹ̀ Christian náà pè fún wa. Ṣé Christian tó gbà Ànábì lálejò, gbogbo ọjọ́ tí Ànábì lọ dọ́dọ̀ Christian yẹn, ṣànábì ò jẹun lé ẹ̀? Iye ṣe bí olórí burúkú. Aláàánú ṣépè mọ́ ẹ̀ máa yẹ kí ẹ máa ṣépè. Ṣépè yẹn bí olóṣì ni. Ẹ wo, èmi ń lọ, ẹ bá wa pín àwọn Christian, àwọn Muslim Àfọ̀n ní Kwara State àti Ìyá Ọ̀ṣun ní Kwara State láàfọ̀n wọ́n fẹ́ jà. Ìyá Ọ̀ṣun Mrs Falilat ó lọ máa ṣe ọdún Ọ̀ṣun ní January 5, 2023. Àwọn Christian, àwọn Muslim, àwọn àfáà wọ́n ti gbé placard, wọ́n ní kàn bí dákó ṣe. Àwọn ọlọ́sùn mẹ́rẹ̀ ti dìde, wọ́n náà di 5 ó gbọ́dọ̀ ṣe. Ìjà máa ṣẹlẹ̀ lọ́dún 5 kọ́ ló máa yẹ kárí wàhálà. Ìbá wa tag àwọn constituency authority kọ́ bá wa dá sàtàwọn ọlọ́pàá, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.